Àkàrà òyìnbó is that as you want to leave this place, you Ademuyiwa Ajayi, you must not marry another man. You will marry every day of your life. And I put you this day, you will be my life. And your love will be my heart. Your love will be your heart.
Kú dédé ìwòyí o, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Èèyàn kan ló send fídíò yìí sí mi. Mo wá wò ó pé kò sí nǹkan kan tí màámi sọ ń bẹ̀. Ìyá wa, Ọlọ́run àtúbọ̀ ṣàgbára dọ̀tun. Mr. Ajayi ò lè lọ ibì kankan mọ́. Kò sí wá sinmi lòpin Abẹ́òkúta, kò síbi ó ń lọ mọ́ lẹ́yìn aago mélòó. Àmọ́ ṣe ráwọn tó kù tán ń pàkàrà òyìnbó yẹn. Mo sọ fún ẹni tó send kínní sí mi, wòlíì ò sọ wípé ọkọ wọn ò ní dóbò ń ta o. Ó ní wọn ò ní fẹ́ lòmíì. Kí náà fẹ́ fi kún tán bá dóbò? Òbò kan máa ń pọ okó ni. Òbò kan máa ń pọ okó ni. Bọ́n bá dó mi lẹ́yìn ọdún tó ṣe díẹ̀, ìyàwó lẹ́gọ̀ ò ní rí wọn dó mọ́. Okó àkọ́ máa yọ bọ́lẹ̀ níbi ẹnu ọ̀nà òbò ni. Láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò mọ exercise ṣe, wọn ò mọ kegel exercise ṣe, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tó ti bí méjì mẹ́ta, òbó ti fẹ̀. Ẹ mọ̀ pé àwọn òbó wà elasticated, ó máa máa yọ bọ́lẹ̀ lẹ́nu ọ̀nà ni, kò ní wọlé. Okó yẹn máa padà useless, ìbànújẹ́ máa padà bá okó yẹn, okó yẹn ò ní ṣiṣẹ́ mọ́. Màmá ò sọ pé wọn ò ní dóbò, màmá ní wọn ò ní fẹ́ yàwó mi. Èmi ò, I'm of the opinion wípé kò ṣe dandan ni kọkùnrin fẹ́ yàwó mi, bọ̀ pé kò ní dóbò yẹn, òbò ìyàwó ilé gan ò ní lè dó mọ́. Okó yẹn akọ useless, á do ní erectile dysfunction ló máa bá, torí kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Àwọn tó wà bẹ́ẹ̀ ní kó wá búra tó bá jóbò ìyàwó wọn nìkan náà dó kó lè kó ṣeé ṣe ni. Báwo náà ìfẹ́ ṣe, kí náà fẹ́ fi kún? Ó kó wọn máa useless ni. Màmá ò sọ ọ, ẹ má nǹkan tí ìyá níyà ò sọ, ẹ má sọ. Màmá ní wọn ò ní fẹ́ yàwó mi. Èmi gan bá wọn gbàdúrà. But bí wòlíì kan àbí aláfàá kan àbí aláwo kan tó bá ṣàdúrà pé ọkùnrin ò ní dóbò mi, má ṣàmì, èpè ni. It's as good as wọ́n ń ṣàdúrà wípé okó ọkùnrin máa kú, kò ní ṣiṣẹ́, torí òbò ẹyọ kan máa pa. Tó o bá ti débi tó ti ń ṣe àdúrà gẹ́gẹ́ bí ọkùnrin pé o ò mà ní dóbò mi yàtọ̀ sóbò ìyàwó ẹ̀ láyé o, kó mọ̀ pé èpè ni, má bá wọn ṣàmì ẹ̀. Ìsídà pé wọ́n fẹ́ pa ẹ́ lóko, ìsídà pé ayé ẹ fẹ́ bàjẹ́, òní aṣẹ́ẹ̀tì ajá mọ́ ẹ lọ́rùn, òní ṣe é rí bàtà ẹ ò ní lè change ẹ, bàtà máa fún ẹ ní bow leg, belt ẹ máa já láàrin méjì, wàá fi okùn àti abẹ́rẹ́ máa rán belt fún àwọn ṣòkòtò tó máa wọ̀, iron láti fún ní pattern, o ò ní ṣe é rí, o ò ní ṣe é wò. Tí wọ́n bá ti ń ṣerú àdúrà yẹn fún ẹ pé òbòyàwó ẹnìkan ò ní rẹ́ lòmíì, èpè ní, má ṣàmì o. Ìyá yóò sọ bẹ́ẹ̀, ó ní ẹ̀yìn, ó ní ké àkàrà òyìnbó yìí ò ní fẹ́ lòmíì ni, kò lóòní dóbò mi. Èpè níyẹn, ò ń ṣàdúrà. Tabari wòlíì, aláwo, alákaraba tó ní ò ní dóbò míì, wọ́n fẹ́ kókó ẹ̀ kú ni. Ẹlẹgbẹ́ pé wọ́n fẹ́ jẹ́ kó o tàjò gbé sájò, wọ́n fẹ́ kókó ẹ̀ kẹ́pọ̀n ẹ̀ wọ demurrage, wọ́n fẹ́ kókó ẹ̀ kó relédè ẹ̀. Mi ní kẹ́ má ṣe ṣó fún mi o. Màmá, Ọlọ́run àṣàgbára yín dọ̀tun, àpò ọlá yín ò ní gbẹ, ẹ ní fi ọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ lágbára Ọlọ́run, àfọyín agbókó tó wọ̀, ẹ ní ṣubú dànù. Ọkọ yín ò lè fi yín lẹ̀ mọ́, kò síbi tán lọ́wọ́n lè fẹ́yàwó mi mọ́. Kò sí wọn, agbára yín ò sí mọ́. Ọ̀ṣẹ́ láwọn olójú fíntífíntín tí mò ń wò yìí, tójú wọn rí rèkèrèkè, ẹ má ṣàmì rọ́bà lẹ́ẹ̀ní dẹ́lòmí o. Ìpè nìyẹn, kò ń ṣàdúrà. Màmá òde sọ bí abiyamọ, abiyamọ tí ẹ ṣe gbúdọ̀ ṣe irú àdúrà yẹn fọkùnrin. Ìpè ni. Abiyamọ ò gbúdọ̀ ṣe irú àdúrà yẹn fọkùnrin. Àdúrà tó yẹ kábíyamọ ṣe náà ni wípé o ò ní gbé o ẹ ẹ èmi ló máa fẹ́. Àmọ́ tọkùnrin bá bọ́ta lọ dóbò míì, nǹkan tó ṣe pàtàkì fún ìwọ obìnrin ni pé jẹ́ kí àdúrà, jẹ́ kí ọkùnrin bọ́ta lọ dóbò bòbò ìyàwó mi láṣìírí.
Ìyàtọ̀ wà láàrin ọkùnrin lọ dóbò bòbò ìyàwó mi láṣìírí àti gbẹ̀san, àbí kó lọ dóbò gbẹ̀san lára ìyàwó mi. Bí ọkùnrin ṣe máa lọ dóbò bòbò ìyàwó mi láṣìírí ni wípé tó bá ti rí pé okó ò ṣiṣẹ́ mọ́ lórí òbò nínú ilé, tíyàwó ẹ̀ dẹ̀ dáa, tíyàwó ẹ̀ ò kí ń kọ orun fún, tíyàwó ẹ̀ ò kí ń fún ní ìbànújẹ́, á kọ̀ lọ, á lọ jíjẹ níta kó lè rí energize, kó lè fi dóbò nínú ilé. But tó bá ti jẹ́ pé ìyàwó tó wà arrogant, ìyàwó tó ń kọ orun fọ́kọ, ìyàwó tí ò kí ń service ọkọ dáadáa, ìyàwó tó ṣe orí burúkú, tọkùnrin bá bọ́ síta, òbò mo fẹ́ gbẹ̀san lára ìyàwó mi ló lọ dó. Obìnrin, ọkùnrin tó lọ dó òbò bo òbò ìyàwó mi láṣìírí, tó bá dá weekend pé wọ́n fẹ́ lọ sùn sóbìnrin ní weekend, wọ́n lè do tán lálẹ́ ẹjọ́ yẹn, kó mú kọ́kọ́rọ́ kọ́ láwọn ní meeting, wọ́n máa fọkùnrin yẹn sí hòtẹ́ẹ̀lì. Wọn ò ní lè sùn, ara wọn ò ní balẹ̀ torí ìyàwó wọn dà. Wọn á kọ̀ dóbò yẹn, wọ́n á rí ẹ̀nàjà, wọ́n á gbé kinní yẹn sórí láti lọ rí ìyàwó wọn dónlé. Bọ̀ bó òbò mo fẹ́ gbẹ̀san, tó yẹ pé ìyàwó tó ń kọ orun fún ẹ, tó ọkọ bá ti déta, irú wọn, wọn á máa sùn láti jọ Friday di Sunday, wọn á pa fóònù wọn, kò wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ ẹ. Tó bá dẹ̀ délé, tó gbé òbò yẹn, tó gbé délé, tó bá fẹ́ dó ẹ, tó bá ti rántí òbò yẹn báyìí, kàkà tí òbò yẹn ṣe máa ṣiṣẹ́ ìràpadà fún wọn láti rí ẹ dó, ìkanra pé o kọ orun fún wọn, okun wọn máa yọlẹ̀ ni, kò ní lè dó ẹ o. Màmá tó yẹ ká ẹ máa sọ fáwọn people yìí ni pé ẹ má kọ orun fọ́kọ yín. Mi lọ́kọ yín ò ní ṣèta, ṣùgbọ́n ẹ má jẹ́ kọ́kọ yín lọ dóbò mo fẹ́ gbẹ̀san lára ìyàwó mi. Ẹ ṣe ọkọ yín débi pé bó o bò ìyàwó mi láṣìírí lòbò tí mo fẹ́ lọ dó yìí. Ìyá, ẹ̀yin wòlíì, ẹ máa sọ fún wọn pé kó má kọ orun, kí ọkọ wọn lè lọ máa dóbò bòbò ìyàwó mi láṣìírí. Ìwọ ọkùnrin bá ti ń ṣàdúrà ò ní dóbò mi fún èèpẹ̀ ní má ṣàmì o. Ẹ káàárọ̀.